Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Akúbójọjọ́ ṣe rí, akú gbogbo rògbòdìyàn tó ń lọ nílùú. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á kó wa yọ. Ẹ kí n tó sọ̀rọ̀ púpọ̀, ẹ kọ́kọ́ jẹ́ ká gbọ́ nǹkan tí màmá Esabod sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Tí a bá ti wá gbọ́ yẹn tán, màá play video mi fún wa, màá wá sọ ètè mi, máa sọ lé lórí. Bẹ́ẹ̀ bá wá ṣe ń bá mi gbọ́, ẹ jọ, awareness, awareness, ẹ máa bá mi share opinion titi yín, ẹ máa kọ sí comment section. Tó bá yẹ pé bó ṣe rí lọ́ ṣe sọ ẹ̀, tó bá dé tó yẹ pé bẹ́ẹ̀ kọ́, ẹ bá mi kọ sí comment section. Ojú òní tiwa, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a máa sọ pé àtàbára ilé àtàbára òkò, ó ti tàbá wa báyìí sìn. Ṣé ẹ fẹ́ gbọ́? Ní àná on the 22, wọ́n tún lọ kó àwọn 20 ní Borno State. English Alhaji ló gbé síta pẹ̀lú video evidence. Mo dẹ̀ post write up lásán, mo kọ sí Facebook. Àwọn wèrè kan dẹ̀ attack mi níbẹ̀ pé mi ò ní fake news. I don't just want to continue to be posting all these videos on my page because it's getting too much, kí Facebook má bà page mi jẹ́. A lot of people have been indoor crying morning and night, no rest, lórí gbogbo bó ṣe lọ yìí. Àwọn olórí burúkú ọmọ Yorùbá kan tó jẹ́ pé àtọ Fúlàní ló fi dáṣẹ wọn, wọ́n máa ní fake news. That same àná ní Ogun State, màá tún play video yẹn náà fún yín. Wọ́n tún lọ kó àwọn èèyàn ní Ogun State. Ní Ogun State, kí ló dé? Kí la ṣe fún Nigeria government? What is our offence? Kí ni offence wa? Ẹ wo, ẹ bá mi pín wọn gbọ́ra yé ẹ láti ṣẹlẹ̀ o. Mo mọ̀ pé nísìn àwọn kan ò mọ̀ wípé wọ́n tuntun ti lọ kó àwọn kan lánàá báyìí. And according to the news ti Borno State ní Moru Local Government, yes, Moru Local Government, according to the news, àwọn village wọ́n sì ń ka iye àwọn tó miss ni. Wọn ò tí kà wọ́n tán, wọ́n sì ń kà. Ṣẹ́yìn pé lé yín, ṣé wọ́n sọnù lé yín? Ṣé wọ́n mú wọn lé títí yín? Ṣé wọ́n mú wọn lé títí yín? More than 50 Boko Haram ni wọ́n ní wọ́n ṣí ọ̀kadà wọlé. Tí ó máa ṣe pé kí program má pọ̀ jù, mélòó lẹ fẹ́ wò? Tó bá ti pọ̀ jù gan, máa sún yín ní wíwò. Ó yẹ kéèyàn máa gbé gbogbo kinní wa bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ ni. A lot ń ṣẹlẹ̀. Àwọn tí Moru Local Government ní Borno, wọ́n sì ń ka iye àwọn tó miss, wọ́n sì ń ka iye àwọn tó yìn níbọn. Wọn ò mọ̀ bóyá lómi bí anugbó ló sáwọ̀ nígbà tó di bó ló yá mi débi tó máa kà mọ́ àwọn tí wọ́n ti kà wípé wọ́n kó lọ ní àná again. That same àná, a sọ fún yín pé gbogbo Nàìjíríà làwọn people lọ́ti occupy. Ní that same àná náà ni wọ́n tún wọlé sí Ogun State. Wọ́n wọlé sí Ogun State. Máa fún yín ní ibi tí yẹn náà jẹ́ ní Ogun State. Ẹ jẹ́ kí n gbé wá fún yín kó má dàbí wípé olúwẹ̀ sọ kínní. Ní Ìjẹ̀bú East, Ìjẹ̀bú East Local Government ní Ogun State, wọ́n tún wọlé síbẹ̀, wọ́n tún kó wọn bẹ̀ náà, wọ́n tún kidnap wọn bẹ̀. Kọ́ dẹ̀ máa kó àwọn èèyàn, kọ́ máa kó wọn wọnú gbó, kí ìjọba Nàìjíríà máa ní wọn mọbi tó wà, kí ìjọba Nàìjíríà máa ní wọn mọbi tó wà. Àwọn ọmọ ọlọ́mọ, ó ti pé 9 days tí wọ́n ti kidnap ọmọ ọdún kan àbọ̀ sínú gbó, tó ti kidnap ọmọ 4 years, ọmọ 5 years, ọmọ 7 years, ọmọ 8 years. Ó ti pé 9 good days. Ẹ̀yin abiyamọ, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́. Ojú òní tìyìn, ojú òní tìyìn. 9 good days táwọn ọmọ ti wà nínú gbó, wọ́n tún ti kó àwọn another batch. Ẹ já gbọ́n tí màmá Esabod sọ náà, ká máa mú lẹ́sẹsẹ. Ẹ má bá mi ṣí ẹ o. Ẹni tó bá dákẹ́ tayà bá dákẹ́ ní kòrí tàtà dé. Ó yá. Ok.
Nígbà tó ní pé wọ́n pàdé ẹ̀ tó lọ sọ́dọ̀ ọba Olúbàdàn yẹ́rẹ́ létí Sunday lọ́wọ́ fídíò ẹ̀, ológun ò lè wọlé ilẹ̀ Yorùbá mọ́. Nígbà táwọn bàbá rẹ̀ Tinubu ti pàdán rẹ̀, ó ní ẹ ti dá ìgẹ̀ ẹkùn lẹ̀. Ó wá ń sọ lórí kí náà ṣé ẹ má gbàgbé nǹkan tó ń bá sọ ni ẹni àǹtí èyí ń lọ láti fún mi láṣẹ látòrí òkè, ẹ wá lọ síbi ẹ̀gbẹ́ igbó kan lọ́nà Lálùpọ̀n. Sunday ṣe bí ọmọ akin, president has a say kí Tinubu má kí Mákindé má jẹ́ under his
Tẹ́lẹ̀ bá máa sọ Sunday, tọ̀hún bá máa sọ Sunday, tọ̀hún bá máa sọ Sunday, wọn tẹ̀ wá pé gọ́ọ̀mẹ̀ntì mọ́. Sunday, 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 Sunday. Ayé wa ló wá ní Nàìjíríà.
Ẹlẹ́pọ̀n pàǹpà Mákindé ó lè ti arrest sísè náà tó kidnap. Mo jáde lánàá, mo ní àfẹ́ mi ń tẹ́ arrest àwọn ọmọ wa dà.
Àwọn tẹ́ arrest, àwọn tí ẹ eléyìí ẹ arrest yẹn, ṣé wọn lè lead yín débi táwọn student wà ní?
Ó sú wa o.
Àbí ṣèbí tẹ́ bá mólè, ẹ máa ní pé kó confess, pé kó ń dárúkọ àwọn colleague wọn. Order from above. Báwa kọ́ àwọn ìjà ẹkùn, owó ńlá, billions wọ́n fẹ́ tó fi launch security, wọn ló gbé security.
Màmá, point of correction, wọn gbowó fún Sunday Igboho.
Yẹn Tinubu.
Sunday Igboho ò gbowó o, kò gbowó o, kò gbowó. Ọmọdé yẹn mo gbowó o, mo kọ̀ yẹn.
Why? Torí pé wọ́n ti yé lẹ̀ nígbà tí Yorùbá nation, gbogbo ìgbà yẹn náà, àwọn it has a political undertone. Wọ́n ti pé gba àwọn PDP lọ́wọ́ ń ké nílé Ìbàdàn. But ìgbà tó tún wá máa padà yín tó sọ fún wa pé jagunjagun ló bá wà. Ó wá mú ikùn tàǹdì ó tà síwájú. Wọ́n á ní kí yẹn àǹtí ìfún mi ní go ahead ní security tó ti register l'Abuja. And ó dẹ̀ ní ẹ̀yin Nigerians, ó dẹ̀ ní ẹ̀yin Yorùbá o. Ṣé rí gbogbo àwọn tẹ́ máa ń hail yẹn, ó ṣèmi náà bí irú fíìgì tí mo ní mo talẹ̀ àwọn tí mo talẹ̀ fún. Tẹ́ bá ti rí ẹnìkan nínú mọ́tò ẹ̀rọ ti arrive, kò arrive o. Mo kàn ń wo fídíò Sunday lórí Twitter lè tán kọ́ sí síbẹ̀ o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n comment pé you talk too much, take action if you want to take action. Of course, àwọn ọ̀gá wọn ló ní bandits tó yà wọn gbé, kó lè ṣe nǹkan kan bó ṣe wà yẹn, àti tó bá tún fẹ́ lọ sẹ́wọ̀n ìkejì. Ṣé ẹ ti rí game tí mo sọ pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n mọ ibi tó kọ́ àwọn yẹn lọ? Àwọn gangan ní Boko Haram. Màá bẹ́ẹ̀ wá fídíò tó ṣe nígbà tó dé Nàìjíríà, nígbà tó lọ kọ́ ní ọ̀fìn bẹ̀ pé nílẹ̀ bàbá wa níbí kò sí ní jẹ́ bandit tó bá mẹ́rin tó bá yẹ kíní kan, wọ́n á ní ọ̀hìn ó dẹ̀ lọ register company security, wọ́n ní ọ̀hìn fún mi láṣẹ látòkè wá. Wọn ò bí ẹrí kó lọ ni, torí tó kọ́kọ́ ṣe ní gàngàn lọ́jọ́ kìíní àná, ó múnú bí àwọn tó ń rule yín, tó láwọn ní bandit, pé wáyé tó fún máa lọ sí gàngàn ló máa lé àwọn bandit kiri. Àbó ń bàbà ó yà kọjú síbi ní ẹlẹ́nu góńgó lọ, ẹlẹ́nu ṣóńṣó ló wà ní ṣe pé inú igbó yìí ẹ lọ bá wọn bẹ̀. Ìwọ ti gẹ̀gẹ́ tiẹ̀, ó ti gẹ̀ mọ́ láì ní. At least wọ́n jẹ́ kó padà sí Nàìjíríà, wọ́n jẹ́ kó lè lọ sínú ilé ẹ̀ padà. But má máa pa irọ́ lèmi ò fẹ́. Ẹnu ẹ pọ̀, Sunday, ó lẹ́nu pọ́pọ́pọ́pọ́.
Máa ṣe o.
Oníjẹ́ ẹ̀kún tó launch, oní gọ́ọ̀mẹ̀ntì ló bẹ́ẹ̀ launch ẹ̀. Ní kí bàbá rẹ̀ àwọn ọba kó máa ṣàdúrà sí tó lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ní báyìí tó sọ wípé ọtí dé sí Ìbàdàn ní ìsàn, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Inú ìlú nígbà bàbá bá ń dúpẹ́ tán, bá ń dúpẹ́ fọwọ́ gàgàgà rí.
Ẹ má bínú pé mo sáré pọ̀.
Ológun tí káwọn ọmọ wa níbẹ̀, wọ́n ti sọ pé kó o lọ, mọ́ lọ o Sunday, mọ́ lọ o, torí ìyà tó jẹ lákọ̀ọ́kọ́ yóò ju ti sin lọ. So you can all see that pé ta làwọn bandits? Your government. Ẹ ǹlẹ́ o, Tinubu, Tinubu kò nídìí kí Tinubu sọ fún ẹ dó wàá padà sórí Germany padà ó lò kó ẹrú.
Gbogbo wa máa pariwo Sunday Igboho, Sunday Igboho.
Àwọn bàbá wò tí ì ní lọ sọba ọba ò pè é, ṣé kò yẹ kó bá pè é? Ọba gùn sọ lórí ẹ wọn bí aláyọ̀ ọba rí olórí burúkú lẹ́kan adìyẹ tó bóra, olórí burúkú ọlálẹ́kan fájú kínní kan yẹn, olùṣẹ́ ní òfowó péjì ẹ̀mú kó sọ̀rọ̀ níbẹ̀. Olórí burúkú ṣokùn bí ikùn ẹni tó mú mi ẹran yó, ọba fúrákàsì onídìí gbánú abúrajẹ̀bí ọlọ́run fájuyì àbí lólóyìn jẹ́, kò sẹ́ni tó lè lọ. Ok, ẹ tún jẹ́ kí n sọ fún tẹ́lẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló ní, ká ní APC ló ní Ọ̀yọ́ State, kò lè ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, wọ́n ti wá solution. Torí Mákindé. Ok, Mákindé wá sọ nínú podcast wípé wọ́n ti arrest mẹ́fà, láàrin kan gbé wọn wá fún ayayaya Nàìjíríà rẹ̀ jẹ́ ṣége orí mi ó fi yà jẹ mi, ẹ mọ̀ bí mi sábà pé ká ní wọ́n mú wọn, Ṣe kó máa ń gbé wọn sí kámẹ́rà ní station? Ṣé pé wọ́n ṣó wọn? Kódà Mákindé ti ní problem bó ṣe sọ pé wọ́n arrest wọn. Ẹ wake up now. Ọlọ́run, owó àwọn agbénipa làwọn tó ń rúlù yín tó bá sẹ́. Mákindé olóòtí mú àwọn mẹ́fà àmọ́ mo wá ní òsì yẹn nínú pépà kan gbọ́ pé olóòtí mú mẹ́fà nínú Bátẹ̀lẹ̀ lánàá Mákindé tí mo fi ń pè lórí fóònù níjẹta.
Akọ̀gbọ́n ní no news tó máa gbé. Àwọn tó tún lọ yìn lánàá sí news ò gbé.
Nígbà tẹ̀lé mú wọn, ẹ ṣe ní káwọn tẹ́ ẹ mú kán lead yín lọ bí táwọn àti
Àwọn tó kó lánàá kò sí news kankan tó gbé. Hey, Nigeria my country.
Kọ́lọ̀ kó gbàgbára lọ́wọ́ ẹ̀yin bandit Nàìjíríà, ẹ̀yin APC àtẹ̀yìn Haúsá, whatever tẹ̀ bá ń sponsor. In a nutshell, bẹ́ẹ̀ bá mú wọn, wọ́n máa ń kó wọn jókòó. Mákindé, ó ò lè fi jọ wọn. Báwo la ṣe bìlẹ̀ kò ti arrest wọn lóòótọ́?
Wọn arrest kankan.
Economy yìí ló pín sí.
Kankan.
O sì ní party wọn. Ọlẹ́ ti kó mẹ́fà nínú wọn lára àwọn terrorist. Television paper kan gbé o kàn ń kọ́ by words ni. Ààrí verification. Ókè, tó bá ti wá mú àwọn mẹ́fà yẹn, ṣe báwọn ó yẹ, àwọn ló yẹ kó lead. Ẹ jẹ́ kí Mákindé jẹ president Nàìjíríà. Ọlọ́ngbọ̀n wọ́n gàjẹ́ ní kò wúrọ̀ ṣe. Tí Tinubu bá fẹ́ kí Burkina Faso kó help àwọn, ẹ ṣáà rí fídíò yẹn ní ẹ̀ bá rí president Burkina Faso ó pe Tinubu, ẹ̀ ò bó ṣe dáa lóhùn.
Ṣé mi ò gbé wá sí ibà wá sọ fún wa? Ẹ̀yin màmá mi, ṣé mi ò wá sọ lórí ètò mi bíbà?
Instagram and Facebook, mo post fídíò yẹn síbẹ̀. Ó ní bó ṣe dáhùn lóhùn, ó ní ó dàbí ìgbà tó ní àwọn kan tó máa fún ní permission. Let me play for you. Bó ti gbáwó Nàìjíríà ìfẹ́ dà, èyí lórí burúkú dàbí mo ṣe dà. Tí wọ́n ní mo ní property tẹ́mọ̀ sọ pé kí n wá sí Nàìjíríà. Ṣé ẹ pé mo ní property ni? Àbí mo bímọ sí Nàìjíríà? Àbí mo lẹ́bí ní Nàìjíríà? Ẹgbọ́n tó wí tí Burkina Faso, òbí Tinubu ṣe dá lóhùn.
Now, èyí tí mo fẹ́ ká gbọ́ láti gbọ́ yẹn. Ok, ẹ jẹ́ ká gbọ́ ilẹ̀.
I speak for the fathers who dig graves with shaking hands. I speak for the children who sleep to the sound of gunfire instead of lullabies.
President Burkina Faso.
A few weeks ago, I could not sleep. The night was quiet in Ouagadougou, but my heart was not. Reports came in again. Villages attacked, families slaughtered, young girls kidnapped, farmers chased from their lands by bandits and terrorists. Nigerian blood was flowing like rain on dry soil. I asked myself, how long will Africa watch her children burn? I pick up the phone. I called my brother, President Bola Tinubu. When he answered, I spoke plainly. I did not speak as a man seeking attention. I spoke as a Pan-Africanist. Mr. President, I said, our people are dying. Terrorists are turning villages into graveyard. Bandits are ruling forests like kings. Nigeria is bleeding. What are we doing? There was silence on the line. Then he replied calmly, almost casually, "It is under control." Under control? But what does under control mean to a mother who just lost three children? What does under control mean to a farmer whose land is now a battlefield? What does under control mean to a child who has learned to run at the sound of motorcycles because that is how death arrives? My brothers and sisters, I have seen war, I have seen fear in the eyes of innocent people, and I know what it looks like.
Ṣẹ gbọ́?
AI náà lẹ máa sọ táyé yín á fi Ó ti block wọ́n tiẹ̀, ó ní fake video ní tí newspaper.
Kì í ṣe AI o. Kì í ṣe AI o, AI o. Ṣe ti gbọ́ nǹkan tí màmá Esabod play? Kì í ṣe AI o. Èmi náà ti gbé wá sórí YouTube mi rí o. Ṣé rí, mo sọ kinní kan, mo kàn dúpẹ́ fọ́lọ́run. Mo wá tún wá sọ fọ́lọ́run báyìí kó fún mi ní ẹ̀mí tí màá lè fi hold the tears mi lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn innocent children, because mo ti ké ké ké. Tẹ bá wojú mi dáadáa yìí pé kò ṣara rere. Mo ké, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn. Gbogbo àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ sọ pé, "Lady K, please calm down, watch your health," mo rí gbogbo comment yẹn. Ṣe kẹ́ lè mọ̀ pé mi ò sùn, mo ń go through everything. Nígbà tí President Burkina Faso tó sọ̀rọ̀ yìí, mo gbé wá sórí live program báyìí, mo wá sọ. Mo dẹ̀ ti máa sọ fún wa wípé wọ́n mọ̀ọ́mọ̀ wá fi era ìyẹn ba ayé jẹ́, so that gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ti ń jẹ́ nǹkan gidi, Àwọn náà lọ́ máa tún kó àwọn agent síta tó máa sọ fún wa wípé AI ni. Ní ẹ̀ní 23rd of May 2026, ní àárọ̀ yìí, mo post, mo kọ̀kọ́ write up nígbà tí mo rí fídíò English Alhaji wípé wọ́n tún ti lọ kidnap àwọn èèyàn ní Borno, more than 20 people. Èmi náà wá kọ write up sórí page mi pọ́nlọ́ máa ṣàánú wa o, another 20 people again. Àwọn èèyàn dẹ̀ ń comment síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá lọ sórí Facebook page mi, tẹ́ bá rí màá kan tí mo post síbẹ̀ tí mo pè Boko Haram, lára àwọn tó bú mi, èébù tí ẹ̀yẹ ló dùn mí jù. Ó dẹ̀ pé rẹ̀ ní ọmọ Yorùbá. Ó ní èmi ti gbé fake news dé, ọ̀tá mi máa land sẹ́wọ̀n. Òun mo ṣe pé ní Boko Haram tí mo ní káwọn èèyàn máa sá fún. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn ti ń kọ́ sí comment section pé àwọn ọmọ máa yí, àwọn máa sọ lóko pa ládùúgbò àwọn ni, kọ́ lọ bá mi sọ lóko pa. Kóhun tó lóun fẹ́ pawọ́pọ̀ mọ́ ìjọba Nàìjíríà láti sọ mí sẹ́wọ̀n, òun á ti ṣe kí ni, á ti jẹ́wọ̀n Ọlọ́run, á ti kú. Mo ní mi ò kí ẹ̀kọ́ tó bá máa ṣẹlẹ̀ mọ́. First time tí mo máa call èèyàn out ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí mo máa kọ́ síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé irọ́ ni mò ń pa, pé fake news ni mò ń gbé ní ohun tá à ń fojú rí. Àwọn t'Ògùn State tó ṣẹlẹ̀ sí ti bọ́ta, wọ́n ti sọ̀rọ̀. Òun ló jẹ́ kí tún wá lọ post fídíò yìí táwọn tògùn fi ṣe kí ni, tó fi confirm àwọn tó tún jí gbé lógùn State lánàá. Mo wá ẹ̀ṣẹ̀ wá post fídíò yẹn náà. Wọ́n dẹ̀ sọ pé irọ́ ni. Màmá ẹ sábàdàn ṣe program yẹn lọ, màmá yẹn play fídíò yẹn, live show ni màmá yìí ṣe o. Wọ́n dẹ̀ ń kọ́ síbẹ̀ fún màmá yẹn pé AI ni. Ẹ wá gbọ́, màmá wa ní AI ní nǹkan tí Punch gbé, tí àwọn newspaper kọ̀ọ̀kan gbé lẹ́pẹ̀ ní AI. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀kejì, ṣé Sunday Igboho ló kó bá wa? Ẹ wo àtìgbà tí ojú ti ń pọ́n igun sí Nàìjíríà, ariwo Sunday ọmọ Adéyẹmọ, Sunday ọmọ Adéyẹmọ, Sunday ọmọ Adéyẹmọ. Ẹ wo màmá Esabod tó ní kí Sunday ṣe bí akọni. Ẹ má gbàgbé pé ńgbà tí incident yẹn ṣẹlẹ̀ 2021, màmá ẹ bọ́ síta, ẹ ní pàgùn yọ Sunday lẹ́nu, kò lóògùn, kò ní nǹkan kan. Akọni wo lẹ wá ní kó ṣe nísìn? Gbogbo èyí tẹ́ ẹ̀ pariwo pé kó lóye bọ́ síta, àwọn màmá kan ti sunkún sí mi lọ́rùn. I have their voice note here. Ẹkún gidi. Àtàwọn tó ń pe àkólóyè ìjọ kọ́wọ́ tàwọn ọmọ kékeré, àtàwọn tó ń pe àkólóyè ìjọ kó máa lọ, kó máa fi wọ́n dẹ trap fọlóyè. Gbogbo ẹ̀ mo gbọ́, gbogbo ẹ̀ pé mi ò reply gbogbo yín. In case gbogbo ẹ̀yin tẹ́ bá ti send the voice note sí mi, kẹ́ lè mọ̀ pé mo gbọ́ gbogbo ẹ̀. Mi ò kọ reply because mi ò lọ́wọ́ tí mo fẹ́ fi type, mi ò dẹ̀ lẹ́nu tí mo fẹ́ fi rojọ́ kọ́nà ju pé kí n fi ṣe program, kí n fi agitate lọ. That is the only energy tí mo ní. That is the only energy tí mo ní. Àsìkò ọdún la wà tó yẹ kí n máa polówó ọjà mi left, right. Ẹ wá raṣọ o, àwọn ní new design, àwọn kìnnìkan kìnnìkan. I can't do it, I can't. Kí láǹfààní ọlá àtọrọ̀ téèyàn máa kó jọ tí àwọn kan wà nínú ìgbèkùn? Now gbogbo wọn wá ń pariwo sí pé Sunday, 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 Sunday. Ẹ bá mi bí gbogbo àwọn tó ń pe Sunday Igboho léèrè nísìn wípé ìgbà tó fẹ́ jẹ governor àdúgbò wọn, ṣé wọ́n rántí Sunday Igboho? Ìgbà tó fẹ́ jẹ president, ṣé wọ́n pe Sunday Igboho? Ìgbà tó fẹ́ jẹ senator, ṣé wọ́n pe Sunday Igboho? Ìgbà tó fẹ́ jẹ àwọn ọba first class, ṣé wọ́n ṣe Sunday Igboho? Kẹ́ máa wo ayé lóde. Nígbà tó fẹ́ ṣe àwọn nǹkan tó máa jẹ́ kéèyàn rówó kó jẹ, kó lówó lọ́wọ́, wọn pe Sunday Igboho. Ṣùgbọ́n gbà tó wá fẹ́ wá ẹ̀mí tó fẹ́ fi ṣe sacrifice, because ẹni bá máa gba Nàìjíríà ló máa ṣe sacrifice. Òun ni ọ̀rọ̀ babaláwo tí bàbá Kọ́lá gbé wá, tí bàbá yẹn ní pé kọ́ ṣàkórúkọ òun lẹ̀. Yeah, that is a word of akọni. Ojú ogun la pè é. Èèyàn tó bá ti lọ sójú ogun, gbà ipò ń lọ kú ni. Tó bá wà wọn Olódùmarè ló máa jẹ́ kó padà, but on your way going, ní mind pé ikú ló ń bá lọ. Tó bá wá padà ní kó wá dúpẹ́. Ìgbà tó di ti kúnsì, Sunday, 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 Sunday. Ṣé Sunday ò níyàwó àbí kò lọ́mọ tí ẹ pé Sunday, Sunday? Ẹ fún wa ní post tí Sunday dìmú ní Nàìjíríà tó fi jẹ́ bí àwọn apàṣẹ àbọ̀ àwọn olórí wa nu Nàìjíríà, tó fi jẹ́ pé òun là ń pè nísìn. Ẹ fún wa náà. Ṣé nísìn báyìí sí ẹ fẹ́ sọ pé ẹ tí rí write up letter tó kọ síta wípé àwọn woman rights activists kìnìkan kìnìkan, àwọn ò fọwọ́ sí kí Sunday Igboho kó gba ìran Yorùbá? Ibi tó yẹ kí iye ìran Yorùbá ti jí, ká ti mọ̀ wípé nǹkan kan ti ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ah, there is something behind all this Incident. Ibi tó yẹ ká ti mọ̀ nìyẹn, ibi tó yẹ ká ti mọ̀ nìyẹn. Náà ẹ wo ẹnu lẹ, wo ẹnu ọkọ, ẹ wo bí gbogbo ẹ ṣe dá, ẹ wo bí ta dé dúró lọ́jọ́ ti tòní, ẹ wo bí ta dé dúró. Wọ́n wá ń kidnap, wọ́n ń kó àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn. Ẹ lọ wo ìṣọwọ́ tó fi ń tọ́ṣọ àwọn èèyàn recent, bó ṣe bá dì tó. Now, a ti gbọ́ ti Mọ̀mọ́ Esabod. Ẹ jẹ́ opinion ti yín lórí gbogbo nǹkan tí Màmá Esabod sọ, ẹ bá mi kọ sí comment section. Opinion yín, ẹ bá mi kọ síbẹ̀. Now, ẹ wá wo fídíò tí mo tún fẹ́ gbé sókè fún wa yìí. Gbogbo àwọn ọ̀kadà yìí àtàwọn Boko Haram yìí, wọ́n wà nínú igbó. Àwọn informant wọn wà nínú ìlú tó máa fún wọn ní signal pé ó yá, ẹ move, ọ̀nà ti free. Àwọn people tí yí wa ká, wọ́n ti surround wa. Àwọn people yìí ti ṣe kí ni mo pè wọ́n ti surround wa. Ìran ọmọ aládé dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, à ń wò wọ́n bíi pé kò sí kankan. Ẹ wò wọ́n bó ṣe wọlé.
Nigerians, please, who are these people? Who are these people with brand new bikes? What are they waiting for? Who bought these bikes for them? Which state are they? Who are they? What's their identity? What instruction are they waiting for? What are they up to? Our leaders are busy talking about 2027 election. These people are in the bush. What are they doing in the bush? Please, if you understand their language, let me know in the comments.
Mo fẹ́ ká gbọ́ kí ni dáadáa.
Mutanen gari suka mu wata yankan banza, mu koma gari don Allah mu ita bukunsu.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ tún wò.
Nigerians, please, who are these people? Who are these people with brand new bikes? What are they waiting for? Who bought these bikes for them? Which state are they? Who are they? What's their identity? What instruction are they waiting for? What are they up to? Our leaders are busy talking about 2027 election. These people are in the bush. What are they doing in the bush? Please, if you understand their language, let me know at the comments.
Ẹ wo àdúrà ọ̀kadà tó wà ní wọn. Ẹ wo àdúrà ọ̀kadà tó wà ní ìdí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀dà wo ló ń dúró dè níbi tó dúró sí yẹn? Àbọ̀kọ̀ dédé dúró ni? Wọn kàn dédé dúró, wọ́n retí kó clear road ní kó kọjá, kó fọwọ́nù gbòòrò ayé, kó wá dìbò ló yá mi. Yorùbá nation, this is the time. Mo máa ń sọ wípé tó bá tásìkò àti ṣu fúrọ́màlà, àsìkò àti ṣu fún ìran Yorùbá kí fúrọ́ là kọ́ arọ́nà lọ, òun ló ti délẹ̀, òun ló ti délẹ̀. Because nísìn, ọkọ̀ onílé àti àlejò kò balẹ̀ mọ́. Àwọn ọba wa náà, ọkàn tiwọn náà ò balẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan sì ṣe kí ni lọ́ ń pariwo election, election kiri. Ariwo election, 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 òun ni wọ́n pa kiri. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wọlé. Táwọn kan bá tún máa wá sọ, wọ́n ní wọ́n gbowó fún Ìgbòho. Ìgbòho gbowó, ẹ fi máa sílẹ̀, kò gbowó, Ìgbòho gbowó. Ẹ wo fídíò tó lóye ṣe láàárọ̀ yìí, bóyá kí n tẹ̀jọ́ yẹn náà mọ fún wa, kẹ gbọ́rọ̀ látẹnu Májàsọ́lá fúnra wọn. Májàsọ́lá ò gbowó. Ẹ jẹ́ n play ẹ̀ fún wa, ẹ jẹ́ n play ẹ̀, kẹ gbọ́rọ̀ látẹnu Májà. Ah, ewo tún lélẹ̀ àmọ̀ wá dáyé. Ah, ṣẹ́yìn, another set of kidnapper ni wọ́n tún ti ju fídíò wọn wáyé. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, Jésù Kristi! Ẹ bá ṣe ń fọ̀bọ̀n ọmọ ìyá yẹn lórí. Bí ìmọ̀ bóyá ti máa gbé sí YouTube, bóyá YouTube ò ní fún wa ní strike.
Mélòó làwọn ìyá yẹn? Ọ ọ ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe fáwọn ìyá yẹn. Tí ká ní mo mọ ẹni tó ju fídíò yìí sí mi ń sìn, màá sọ fún ọ pé kó jọ kó má jù kọ́ báyìí sí mi mọ́, because tension ti wà lára mi. Kó lu ẹ má dẹ̀ lọ ní skọ́skọ́. Ẹ lè wọ́ọ̀ṣì bí mo ṣe ń dárojọ́ ṣá. Tí bá sọ fún yín pé láti àná mo gbàdúrà tì mi mọ̀ pé mo lè rí nǹkan kan tí ò ní lè jẹ́ kí nǹkan gbàdúrà. Mo lie down, mi ò lè sùn, mi ò gbàdúrà. Èmi kẹ̀dẹ̀ nìyí, tí n bá fẹ́ sùn, tí mo rí pé òun ò wá, tí mo rí pé òun ò wá, àdúrà ni màá bẹ̀rẹ̀ sí nígbà. Ibi tí bá ti ń gbàdúrà ìsáyà kí n gbàgbé sùn lọ. Tí n bá jí lọ́gànjọ́ òru tójú mi bá dá, mo ní ìdá ti gbàdúrà nìyẹn. Màá dìde, màá gbàdúrà. Orí àdúrà yẹn ni màá wà títí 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 tí tí màá fi pé yes, òun ti padà bọ̀ wá sí mi ní body, tí màá wá sùn. Ẹ̀yin mummy mi, mi ní parọ́ fún yín, mi ò sùn, mi ò lè gbàdúrà. Mo pe orúkọ Jésù tí mo pe ẹ̀jẹ̀ Jésù tì kí n lanu kí n pé ó wúwo lẹ́nu mi, kí n fọkàn gbàdúrà ó wúwo lẹ́nu mi. Ṣùgbọ́n mo lè lanu sọ wípé ẹ́ ó ti pé 9 days báyìí, ọmọ ọdún kan kí ló ń jẹ, ọmọ ọdún kan òwò ẹ̀ láti jọ́ 9 láti kíní kan. Mo lè máa sọ gbogbo yẹn. Mo ti rojọ́ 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 nulẹ̀. Àwọn ọmọ gan sá fún mi nulẹ̀ láàárọ̀ pé no, this is too much, mama. Kí n tó kúrò lé pé ẹ dá mo lọ ṣọ́ọ̀bù kí n fi lélẹ̀ fún yín. Ẹ tún wo another one ni wọ́n tún jù yìí. Tí n bá wá lọ sórí Facebook ń sìn, tí bá wà kọ comment pé ó ga o, ah, àwọn ìyá mẹ́rin kan làwọn kidnapper tuntun ti kidnap o, tí wọ́n fi ìdí ẹnu ìbọn tó fi ń fọ́ àwọn ìyá yẹn lórí, tó fi ń tọ́ṣọ̀ wọn. Obìnrin làwọn eléyìí o, obìnrin mẹ́rin. Fídíò ẹ̀rẹ́ lọ́wọ́ mi yìí o, obìnrin mẹ́rin. Tí bá wà lọ kọ write up kan sí Facebook, àwọn olórí burúkú ṣẹ́rí lọ́wọ́ tí mo wà yìí, mo dẹ̀ máa fa violence ṣá. Màá kàn máa gbé picture gbogbo ẹ̀yin tẹ́ bá tí kò kọ́ kúkọ sí comment section fún mi. Màá máa gbé picture yín, ẹ́ orúkọ yín, màá máa fi wá ṣe show, màá máa blog yín, because àárọ̀ yìí I was so surprised pé mo lè rí èèyàn mẹ́fà ọ̀tẹ́ nìgan kọ́ máa sọ pé fake news ni wọ́n kidnap anywhere. Ṣé gbogbo àwọn tó ń kọ kíní yàdé Boko Haram? Because mo wojú wọn, obìnrin wà nù wọn. Now àwọn obìnrin mẹ́rin lélẹ́yìí o. Tí bá kàn lọ kọ write up lásán pé mi ìmọ̀ bóyá tí bá post ẹ o, Facebook máa accept ẹ, wọ́n á ní mo tún gbé fake news dé. Ẹnu ìbọn ló fọ́mọ àwọn ìyá yẹn lórí báyìí, ló fọ́mọ wọn lórí báyìí nínú fídíò tí mo wò ń sìn. Ọ̀tọ̀ ní fídíò tí mo fẹ́ lọ gbé wá o kí n tó kọ ilé yìí again, because fóònù mi, tẹ́ bá ti lè send anything sí WhatsApp mi báyìí, ó máa lọ gallery ní straight. Gallery ni mo ti rí báyìí sìn. Ìjọ ọ̀la fẹ́ ṣe lè dá ọmọ Yorùbá. Ah, Jésù, Jésù, wọ́n ti wọ̀n yá ilé mọ̀. Ah, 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 oh, wọ́n sì tún mú pankẹ́rẹ́ iye pankẹ́rẹ́ ló ń kó bọ̀ wọ̀n yá yìí báyìí. Oh, oh, nǹkan tó ń ṣe fáwọn màmá ìtòrí ọ̀nà. Jésù Kristi! Ah, ẹ wo wàhálà ti wà Nàìjíríà o, wàhálà ti wà Nàìjíríà yẹ yọ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ má jẹ́ kó kọ́ wàká tó sọ̀rọ̀ o. Nǹkan ń ṣe àwọn èèyàn o, nǹkan tí ń ṣe àwọn èèyàn o. Gbogbo ayé gbà wá o. Nàìjíríà ò rọgbọ mọ́ o. Nàìjíríà ti kúrò ní Nàìjíríà o. Nàìjíríà ti tán o. Ẹ tún wọ iná báyìí sìn. Àwọn obìnrin obìnrin mẹ́rin, bó ṣe ń lù wọ́n ní pankẹ́rẹ́ ni wọ́n mú ìbọn AK-47 lọ́ fi ń gún wọn báyìí níwájú omi wọn ò rọra máa kàn fi tap orí wọn báyìí o, pa pa, lọ́ fi ẹnu ibi tí bullet máa gbà jáde yẹn lọ́ fi gún wọn wájú orí. Dájú sí pé wájú orí àwọn ìyá yẹn máa dá lu. Ó ti wá dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀. Ẹ wo kó tó ń ṣe fún ìyá lọ ṣàdúrà o. Máa lọ bí mo ṣe rí Facebook fún ẹ, fọ́tò náà ni màá ṣe lọ gbé sí Facebook. Mi ò ní kankan kan sí. So ẹni bá tún máa sọ pé nà láì gbà wá máa wò. Ẹ̀yin ìyá mi, àní ìrìnjò báyìí lọ. Ẹ má jẹ́ gbé fídíò kankan wá mọ́ for now. Mo tún ń bọ̀. Tọ́lọ́ bá fún mi lókun àtagbára, mi ò fẹ́ wá ṣe live. Tí bá wá ṣe live, ariwo mi yẹn máa ti pọ̀ jù.
Má dẹ̀ lọ affect olúwẹ̀, kó olúwẹ̀ má lọ kú. So ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí. Ojú ò ní tẹnikẹ́ni nínú wa, agara ò ní dá wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìkan one or two things tẹ́ bá fẹ́ rà, ẹ pè mí sórí WhatsApp. Ọ̀ṣọ́ wa, gbogbo nǹkan ẹ ti mọ̀ pé gbogbo lòwò ní Lady K, gbogbo lòwò, everything wà lẹ̀. Ẹ ṣé gan, ó dàbọ̀.